Alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi alladhi khalaqa al-kawna bi asrihi wa ja'ala du'a maqatabatan baynahu wa bayna al-makhluq thumma ja'ala wasilatan ila nail al-maqsud wa huwa sayf qati'un li kulli al-maqsud. والصلاة والسلام على خير الداء سيدنا محمد القائل الدعاء سيف المؤمنين وبعد. Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Adéwálé Ànábì Muhammad. Adúpẹ́ fọba tó yẹ kó dá wa, ó dá ẹ̀dá, ó dá wa kò fi wálẹ̀ lásán. Ní ìtí ń sọ fún wa nínú tírà kan tí wọ́n ń pè ní Zabura tí Ànábì wa Dáhùd, ó ní ma khalaqtukum suda wa ma taraktukum abasa. Ìyìn dá yín lásán o, ìyìn sì fi yín lẹ̀kẹ́ máa bẹ lásán. Ọba yìí ló dá wa sílé ayé, ó sì gbé wa kalẹ̀ ká máa bẹ nínú àwọn ẹ̀dá. Ó wá pọ́n wa lé nínú gbogbo àwọn ẹ̀dá tí ó dá pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tí ó fi pọ́n wa lé nínú ẹ̀. Ó ní ká mọ òun ká sì máa sìn. Ẹni bá wá sìn lọ́run yìí, iná ní ó rí èrè tayé, yóò rí èrè àlìkìyámọ̀. Ọ̀nà wo là á gbà sin Ọlọ́run náà? Ó là kalẹ̀ fún wa. Nínú ọ̀nà tó gbà là fún wa ni pé ká máa pọ́n lọ bá ọ̀kan ṣoṣo tó dá gbogbo ayé. Ó wá gbé ìjọsìn kalẹ̀. Ìjọsìn yìí náà ni wọ́n ń pè ní àdúà. Torí pé anima iya al-ibada, al-ibadatu iya àdúà. Ní tá ń pè ní ìjọsìn náà ni pé ká ṣe àdúà. Àdúà wí náà ni wọ́n ń pè ní silatu bayna al-abdi wa rabbi, ní tí ó so ẹrú àti ẹ̀dá papọ̀ mọ́ra wọn. Adúpẹ́ fọba náà tó ṣe wá bẹ́ẹ̀. Ìkẹ́ àtọ́lọ́lọ́ nǹkan máa bá Adéwálé Ànábì Muhammad. Ẹni tó yẹ pé náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ báyìí pé àdúà sayful mu'min aw sayful mu'minin. Àdúà ṣíṣe yìí ó jẹ́ pàtàkì, òróró náà ní idà fún gbogbo mùsùlùmí. A kí gbogbo ọmọ ìyá wa nínú ilé gẹ́gẹ́ bí ẹ̀tọ́ Islam tó ní kí a máa kíra wa lọ́kùnrin àti lóbìnrin, pàápàá jùlọ àwọn mùsùlùmí. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Gbogbo àwọn lédi míì náà tí à ń gbọ́ àtẹlẹsìn mi náà, yahdikumullahu jami'an. Ọlọ́run kí ó fi gbogbo àná mọ̀nà, àwọn tọ́lọ́run ti fi mọ̀nà kọ́lọ́ mọ́ sí wa lọ́nà mọ́ láíláí. Àkórí ìbánisọ̀rọ̀ wa ti èní, òun náà ni ọ̀rọ̀ nípa àdúrà ṣíṣe. Kí ló dé tádùá ò gbà mọ́? Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé tá a bá ṣàdúrà kò gbà mọ́? Tọ́lọ́run sì ṣàdéhùn fún wa pé ud'uni astajibu lakum, ẹ pè mí, wọ́n dá yín lóhùn. Àwa ń pe Ọlọ́run ní gbogbo ọ̀nà náà láyé lénìí. Kírísítẹ́nì ń pe tiwọn, Mùsùlùmí ń pe tiwọn, kódà àwọn míì náà tó yẹ pé tọ̀ ọ̀nà tí wọ́n gbà yé wọn sí, wọ́n ń pe Ọlọ́run ọba náà. Kí ló wá dé tí ò dáhùn mọ́, tó dàbí pé àdúrà ò gbà mọ́? A sọ̀rọ̀ lórí ẹ̀ láti iléeṣẹ́ tẹlifíṣàn Kaftan ní Ọlọ́run tí ní kí a máa bára wa sọ̀rọ̀. Orúkọ tèmi, ọmọ ìyá yín, ọ̀nà ni Alhaji Isa Muhammadu Jami Al-Abtawi Al-Kauzaji. Kí Ọlọ́run kó jẹ́ ká ríra lọ́kùnrẹ́rẹ́. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ọlọ́run ọba balẹ̀ kì í sọ fún wa nílò Al-Qur'an báyìí pé ud'u Allaha ud'u rabbakum tadarruhan wa khufiyatan. Ó ní ẹ pè èmi Ọlọ́run, ẹ ra wọ́ra sẹ̀ sí èmi Ọlọ́run. Innahu la yuhibbul mu'tadin. Ọlọ́run ò kàn fẹ́ kí èèyàn máa ṣe àṣejù àbí àṣe ètò níbi tí ń bá ń ṣe ni. Àyà yìí ní ń sọ fún wa pé Ọlọ́run fún wa ní ààyè láti lè jẹ́ pé ká bá òun sọ̀rọ̀ láàrin wa àtọlọ́run. Ìwọ nìkan dájókòó, ẹ̀yin tẹ́ ẹ pọ̀, ẹ dúró, ẹ pe Ọlọ́run lórí tí ń bá ń dùn yín pé nǹkan báyìí a fẹ́, nǹkan báyìí a fẹ́. Ń jásí pé tá a bá pe Ọlọ́run bó ti wí ni yóò dá wa lóhùn. Èyí nínú. Nínú àyá Al-Qur'ani a tún máa rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́run sọ pé ma ya'ba'u bikum rabbi Nusratul Furqan. Ọlọ́run ọba ọba ti jẹ yín yà, ìbá ti pa yín rẹ̀ láwùlà du'aukum, tí kì í bá ṣe pé ọlá àdúrà tí ẹ̀ ń ṣe ní gbogbo ìgbà tẹ́ ń bẹ̀ mí tẹ́ ń tọrọ. Ń jásí pé ìṣẹ́kù ayé àti tí ayé fi kù bó ti kù yìí, àwọn kan tó ń kù tí wọ́n ń bẹ lọ́run ni o. Ká ní òsẹ́nì kankan tí ń bẹ lọ́run tí ń ṣàdúrà ni. Ìbá jásí pé gbogbo èèyàn sì mọ́ strike, làwọn aládùá náà lọ strike, sẹ́rí pé ayé yìí ò ní jámọ́ nǹkan kan. Ṣùgbọ́n ayé Ọlọ́run ọba sọ fún wa pé òun ò bá ti pa yín rẹ́, òun ò bá ti sọ yín nù, òun ò bá ti sọ yín dẹni lẹ̀. Láwùlà du'a òkun, tí kì í bá ṣe pé àdúrà tẹ̀ ń ṣe. Àkọlé káfártùn, ọ̀pọ̀lọpọ̀ ti ya kèfèrí sọ́lọ́run. Wasáfà yakunu lizaman. Ọ̀kanu nínú àwọn àyà. Ọlọ́run ò tún dákẹ́ nínú àwọn bòmínà tí tún sọ fún wa pé ud'u Allaha aw ud'u Rahmana ayyama tad'un falahul asmaul husna.
Ọlọ́run ní ẹ bá fẹ́ pè mí, mo là á kalẹ̀ bẹ́ẹ̀ ti pè mí. Ìlànà tẹ́ ẹ gbà ni pé ẹ pe okọ̀ Ọlọ́run, gbọ́pọ̀ ọmọ pé Allah, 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 kò sí ń tọ́ pé sí tí ò dáhùn. Àwídí Ar-Rahman, àbúkọ́ pé Ya Rahman, Ya Rahman, Ya Rahim, Ya Rahim. Ayyama tẹ́dí o, ní tó bá ti wọ́ ọ̀nà tó bá wọ́ ni ọgbà nínú àwọn àlàtà àràkalẹ̀ yìí. Fala ul asma ul husna, èyí tí ẹ lọ màmá dájú ni pé àyè fi nǹkan kí nǹkan pe Ọlọ́run, àyè fọ̀rọ̀ kọ́rọ̀ ká máa fi pe Ọlọ́run, àyè fọlọ́run wé ẹ̀dá. Gbogbo àwọn ìròyìn tó bá jẹ́ pé ó jọ mọ́tẹ̀dá, àyè fi ròyìn Ọlọ́run. Ọlọ́run ọba àbàyà gbangba, Ọlọ́run ọba kìíní kan alágbádá aná, Ọlọ́run yìí ṣe Ṣàngó o, kì í sọ Bàtálá. Ọba yìí ọba tó kárí ayé ni, gbogbo nǹkan ló lè ṣe. Yaf'alu ma yasha'u wa hukmuhu sarra'u wa dara. Ọba ṣe yóò wù ni, ọba dájọ́ tó wù ni. Ọwọ́ ayé tí ká máa wá fi tí ò da àbí tó kéré sí ká máa fi ròyìn ẹ̀. Ìwọ náà lọ́dọ̀ tiẹ̀ náà gẹ́gẹ́ bí èèyàn, ká máa wá pè ọ́ náà ní pé alágbádá aná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, tó yẹ pé ọ náà lọ sí dá nǹkan wọ̀nyí. Sẹ́yìn pé gbogbo kíní kéré sí yàn. So Ọlọ́run ò fẹ́ ká máa fi kíní pé Ọlọ́run ayyama tad'u, èyí tó bá wù ọ́ ni ọ pè, ní tó bá wù ọ́ ni ọ fi pè Ọlọ́run nínú ókọ ẹ̀. Falahul asmaul husna, àwọn orúkọ rẹ̀ pọ̀ dáadáa ní èyí tí wọ́n là kalẹ̀ fún wa. A máa rí ń bẹ ní gbogbo ẹ̀yìn Al-Qur'an, ń bẹ nínú gbogbo àwọn tírà àdúà. Ok, Allah, ya Allah, ya Rahman, ya Rahim, Al-Maliku, Al-Qudus, dídé sọ̀búrù. Èyí tó bá fi pe Ọlọ́run nínú ẹ̀, kò sí ní tọ́ pé tọ́lọ́run ò ní dáhùn. Ìwọ lọ́wọ́ àmọ́ tí ń ṣe ọ́ tó bá tí ń ṣe ọ́ mu lọ́wọ́ abéèrè pé ẹ dákun, mo jẹ gbèsè, mo fẹ́ àdúrà wo lèèyàn fi tán gbèsè. Ah, ya Dayyan, ya Dayyan, ya Dayyan. Ah, ẹ dákun, èèyàn yàn mí jẹ, mo sì fẹ́ kọ́ lọ́n bá ń gba ẹ̀tọ́ mi lọ́wọ́. Ah, ya Muntakim, ya Muntakim, ya Muntakim. Ayyama tad'u, nítorí bá wù ọ́ ni o fi pè Ọlọ́run. Fala olè asmaul husna, àwọn orúkọ tó dáa ni. Wọ́n bá orúkọ kankan, àyà Kùránì bẹ́ẹ̀ bọ́ ka Suratul Fatiha, ntọ́ bá kà fún ni. Bọ́bá ka Suratu Yasin, ntọ́ bá kà fún ni. Bọ́bá ka inna a'tainakal kawthar, ntọ́ bá kà fún ni. Gbogbo ntẹ̀yìn bá di sọ́kàn, àbí ntẹ́ ń bá ń wá, àbí ntọ́ lérò pé òun fẹ́ débẹ̀, ah, kò sí tí òpin lọ́dọ̀ Ọlọ́run láti pè. Nígbà Ọlọ́run wá fún wa ní àwọn assurance báyìí tó sì ṣàlàyé fún wa pé ká pe òun, ó dá wa lóhùn. Kí ló wá dé tó wá di pé kò dá wa lóhùn mọ́? A pe Ọlọ́run títí títí, ó dàbí ẹni pé Ọlọ́run ò gbọ́n tá à ń wí. Ara wọ́n ra ṣẹ̀ sí, ó dàbí ẹni pé Ọlọ́run ò tiẹ̀ wo ibi tá a wà. Oníṣìí sọ fún wa pé law anna awwalakum wa akhirakum wa insakum wa jinnakum law ijtama'u ala qalbin basharin minkum. Gbogbo yín, ọkùnrin yín, obìnrin yín, ọmọdé yín, àgbàlagbà yín, olówó yín, aláìní yín, sànmọ́rí yín, gbajúmọ̀ yín, tálíkà yín, kí gbogbo yín paríjọ, kẹ́ ẹ dáríjọ, kẹ́ ẹ wá kó sínú ọkàn yín nìkan ṣoṣo. Ìyẹn pé káníyàn yín jọ kan ní jẹ́ pé kẹ́ ẹ kó sínú ọkàn yín nìkan ṣoṣo, kẹ́ ẹ máa pè mí Ọlọ́run. Ọlọ́run ní ìdá yín lóhùn, gbogbo tẹ́ ẹ bá wí ni. Kí ló wá dé tá à ń pe Ọlọ́run lọ́dọọdán, kò dáhùn? À ń pe Ọlọ́run méjì méjì, kò dáhùn. À ń pe Ọlọ́run ní púpọ̀ púpọ̀, kò dáhùn. Kí ló dé? Ṣé àdéhùn tó ṣe irọ́ ní ń pa ni? Ṣé ọba sọ̀rọ̀ mọ́ mú sẹ́ni? Yóò ní nǹkan kan tí ń fa àwọn nǹkan kan. Ẹ já lọ wo ìparí súrátù níbi ìparí ọ̀rọ̀ ààwẹ̀, nígbà tó Ọlọ́run ọba ń sọ fún wa pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, nínú Suratul Baqara. Nígbà tó sọ̀rọ̀ ààwẹ̀ tán, ó wá ń sọ wípé ẹ pè mí o, ẹ bá ti pè mí, wọ́n dá falyastajibu li waliyu'minu bi la'allahum yarshudun. Àwọn èèyàn mẹ́wàá bẹ̀rẹ̀ Ànábì Muhammad, wọ́n máa béèrè pé sọ́lọ́run ọba àwọn táwọn pè yìí sọba tó súnmọ́ ní àbójìnà, sọ wà ń tòsí ní àbọ̀nà rẹ̀ jìn, ṣé ń gbọ́n tá a wí ni àbí ò gbọ́n tá a wí? Ọlọ́run ní rárá, ẹni bá fẹ́ béèrè bẹ́ẹ̀, òun ni kó kọ́kọ́ dá falyastajibu li, ẹ kọ́kọ́ dáhùn tèmi Ọlọ́run náà, ìlànà tèmi Ọlọ́run là kalẹ̀ pé báyìí ni ẹ ti ṣe, ẹ̀yin ẹ ṣe ná. Ọmọ táwọn ránṣẹ́ gbogbo ìgbà tí ń lọ jíṣẹ́, ní tó bá request lọ́dọ̀ wa bí á fún bet ọ̀ràn yẹn ṣẹ́ kò lọ, ọ ní ó ṣe nǹkan kò ṣe, ọ ní ó ṣe báyìí kò ṣe, ọ náà wá léde kankan kan gbà lọ́dọ̀ bàbá. Ẹ rí i pé bàbá náà sọ fún pé ìwọ náà sọ ọmọ gidi. Àmọ́ tí yẹn bá ti ṣe bọ́lọ̀ ti fẹ́, nígbà Ọlọ́run ní agbáwẹ̀, ó ṣàlàyé àwẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ délẹ̀, wọ́n ń sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀ pé àwọn ẹrú mi wà bí ọ léèrè pé bó lèmi Ọlọ́run ọba ti rí, bó ni ó ti ṣe. Ṣe é pé ó ti sọ fún wa pé ká gbààwẹ̀, ń já pé gbogbo ẹni bá ti gbààwẹ̀, tó bá yẹ pé tẹ́lẹ̀ káwẹ̀ tó dé tó gbààwẹ̀ ọ̀sìn lọ́hùn pé ńgbọ̀ tí ń gbààwẹ̀ yìí tó ti mú òfin Ọlọ́run ọba ṣe yìí, ìwọ náà wàá pe Ọlọ́run, tó bá ti pe Ọlọ́run yóò dá Ọlọ́run. Falyastajibu li waliyu'minu bi la'allahum yarshudun.
Májẹ̀mú méjì mẹ́mbẹ́, falyastajibu li, ẹ gbọ́ tèmi, ẹ ṣe tèmi, ẹ juwọ́lẹ̀ fún mi, ẹ gbà mí lọ́lọ́run. Waliyuminu bi, tẹ́ bá wá sí bẹ́ẹ̀ tán, ẹ gbà mí gbọ́ pé ní tẹ́ ẹ bá béèrè. Ìyẹn la àdìsá ní Muhammad sọ wípé ud'ullaha wa antum muqinuna bil ijaba. Ẹ pè Ọlọ́run, bẹ́ẹ̀ báyìí ti ń pè ní kẹ́ ẹ gbàgbọ́ wípé yóò dá yín lóhùn. Ẹrú a máa kọ́kọ́ da èròǹgbà rẹ̀ nù torí pé ìwọ lọ kọ́kọ́ gbàgbọ́ pé ń tọ́ ń wí yìí. Ṣé ẹ gbọ́ Yorùbá? Wọ́n ní fúnra aláìsàn ní ìfẹ́nu pé ikú. Ẹni tí kò ń wó ní ṣé kọ́ ìkọ́ ni ó pa ń báyìí. Èwo làbọ̀ láníyàn pé kó pa ọ́, ọ́ rí ìwòsàn ni. Tó bá gbàgbọ́ pé ọba tó ń pè yóò dá ọ lóhùn, yóò jẹ́ o, ọ wà farabalẹ̀, ọ gbà gbọ́ pé mo ti pe Ọlọ́run, mo sì dá lójú pé àdúrà mi yóò ṣe kíni, yóò gbà pẹ̀lú àwọn májẹ̀mú ẹ̀. Kí làwọn májẹ̀mú tó mú ń bẹ́ẹ̀? Nínú àwọn májẹ̀mú tó mú, mo ní méjì tí mo kọ́ sọ nìyẹn. Falyu'minu bi, gbà mí gbọ́. Falyastajibu li, ẹ dé mi Ọlọ́run náà lóhùn. Tẹ́ ẹ bá ti ṣe mo ti fẹ́, tẹ́ ẹ ṣẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ jopájú tẹ̀ sílẹ̀, tẹ́ ẹ gbà mí lólúwa. Gbogbo tẹ́yin náà bá béèrè, gbogbo tẹ́ ẹ bá béèrè, ìsọpá yàfi. Ẹnu dé, ntẹ́mi ò ní dáhùn ni kéèyàn lóhun ṣe kàṣọ ọmọlàkejì, kó mọ̀ sí pẹ̀lú ọmọlàkejì. Èmi Ọlọ́run ò ní dáhùn o, ìyìn ní faramọ́. Àmẹ́ni ó bá yàn ọ́ jẹ, tó bá yẹ pé kí n gbẹ̀tọ́ lára ẹ̀, èmi Ọlọ́run mọ̀nà tí ń gbàgbà ẹ̀tọ́ lára ẹ̀. Ìwọ kọ́ ló wá sọ pé báyìí ni kí n ṣe fún ọ, pé èmi Ọlọ́run pé Ọlọ́run gbà mí lẹ́nu tó dé yìí, ṣàánú mi, ṣìkẹ́ mi, wọ́n fọwọ́ ọlá gbá mi lójú, bó o lọ ti fẹ́ ṣe pẹ̀lú mi. Àdúrà ṣíṣe nínú Islam, Ọlọ́run ọba kan ń pa fún wa pé dandan ni ká ṣe àdúrà. Tá a bá sì ti wá ṣe àdúrà, ká fọkàn sí pé Ọlọ́run ó gba àdúrà. Ọ̀jọ̀gbọ́n ní atazahu biduhahi wa tẹ̀sídẹ̀ríhì fama tẹ̀dẹ̀rẹ̀ bima sọ́nà àdùà sahamun layli la tukhti walakin la ahamadun walil amadin kidau. Afani àtàzáwò bí duhayi sọ́ọ̀mọ́ wá fi àdúrà ṣe yẹ̀yẹ́ bí àbọ̀kàn rẹ̀ ò ní gbàgbọ́ pé Ọlọ́run ọba máa dáhùn. Àtàzáwò bí duhayi, ọ lè fọwọ́ kékeré má dùà bí só yẹ kó o máa fọwọ́ kékeré mú àdúrà wá tẹ̀sí dẹ̀rí yìí, àbí kọ́ wá sọ́ di nǹkan yẹpẹrẹ kọ́ mọ́ kàákún. Àdúrà náà lọ́lọ́run gbé kalẹ̀ ní mukhatabatan bayna al-khaliq wal-makhluq, ìbásọ̀rọ̀ láàrin Olúwa àti ẹrú ẹnu tẹ́lẹ̀ mí ní síbẹ̀ Ọlọ́run lọ fèsì. Ọ̀jọ̀gbọ́n wọn sọ fún wa pé sahamun layli, wò rí pé àdúrà ṣíṣe dà gẹ́gẹ́ bí ọfà tá a fẹ́ ta nínú òkùnkùn. Ẹni ó fẹ́ tafà ó wà nínú òkùnkùn, ẹni a fẹ́ ta ọfà sí ó wà nínú òkùnkùn. Sahamun layli, ọfà òru ní àdúrà ṣíṣe látòkòtí, téèyàn bá ti lè fà tó ta kò kí ń yẹ̀, kò kí ń gbò. Ẹni tó wà ní Amẹ́ríkà, ẹni tó wà ní Canada, ẹni tó wà ní London, ẹni tó wà ní Maka, kò sí ní tó lè fi ránṣẹ́ tó lè tètè dáhùn, àdúrà ni. Bẹ́ẹ̀ gbóògùn ránṣẹ́, bó bá ti sọdọ́ omi àbí bẹ́ẹ̀ tí máa ń gbàgbọ́ yóò ti parẹ́, kò ṣiṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ kò síbi tátẹ́gùn ò lè fẹ́ dé láyé. Ọlọ́run gbé kinní yẹn kalẹ̀ fún wa kó máa já sí pé ẹ fẹ́ sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5, ẹ fẹ́ ṣe kankan láàrin ìṣẹ́jú mélòó, èèyàn kan wà nínú ìṣòro, ìyẹn tẹ́ ẹ lè fi ránṣẹ́ sí kíá tọ́lọ́run fi tètè dáhùn lónìí ní àdúrà. Ó ní sẹ̀hámú lẹ́ẹ̀lì, ọ̀fọ̀ òru ní ẹni tó fẹ́ ta fàyẹn wà nínú òkùnkùn, ilẹ̀ tún wá sú, ẹni a fẹ́ ta sí náà wà nínú òkùnkùn, ó tún jòrù. Látòkùtì tó bá fa ọfà yẹn tó sọ́lẹ̀ látòkùtì, wàláì kò ní yẹ kò ní gbó, yóò bẹ̀ nìyẹn, yóò débi tí la amadun wà lílẹ̀ amadun kìdá tó ló gòǹgòrò ó sì níbi tí ń lọ, ọtí ránṣẹ́ nítorí náà ni yóò débẹ̀ bí àdúrà ti rí nù. Ẹ dákun, oògùn oní òṣèlú eléyìí ṣé gbégbé bá gbé ọgán tí ò bá sọ ọlọ́mọdé gbé ọ sẹ́nu tirẹ́là, torí ńgbà bá ní egbé o tẹ́gbẹ́ bá gbé òun ọmọ bì kan, ó lè gbé ọgbẹ́, ó lè gbé ọkọ̀ power line ọ̀sàgbákónu ọbọ̀ láti rí power line ọ̀tún bọ́ọ̀nù kànga wàhálà dé bọ́ọ̀nù. Àmọ́ bá fi Ọlọ́run kún, man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Gbogbo ẹni bá ti gbára lọ́lọ́run, ìgbára lọ́lọ́run ni pé yóò mú àdúrà ní irinṣẹ́, yóò máa wá pè Ọlọ́run ní gbogbo ìgbà. Fahuwa hasbuh, Ọlọ́run ní èmi Ọlọ́run ó tó. Inna Allaha baligun amrihi aw inna Allaha baligun amrahu. Ọlọ́run bá ti parí ọ̀rọ̀ rẹ̀, walakinna aksara nnasi la ya'lamun. Àmọ́ àwọn èèyàn ò mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ̀yà wa tí ẹ̀ ń gbọ́ wa látàárọ̀, ẹ ṣé kú kalẹ̀, ẹ kú tẹ́tí sí. Ẹ jẹ́ kí adélé agbára lókè lọ́hùn káwọn nǹkan tí wọ́n tún ṣe ń bẹ̀, ẹ pàdé wa láìpẹ́.
A kí gbogbo wa o lẹ́ẹ̀kan sí i ní kíkí tí Islam bá ti kíra alákọ̀ọ́kọ́ pé a kú ètè tí gbọ́ ní tí à ń gbọ́ yìí, kọ́lọ́n kó ṣe ní ní tí ó wúlò fún wa ni, kó má ṣe ní ìbálẹ́jọ́ aburú fẹ́ni kọ̀ọ̀kan wa. Àìmọye ọ̀rọ̀ tí èèyàn máa sọ ńgbà míì tó já sí pé ẹni tí ń sọ gan bí yóò bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó lè má ṣàǹfààní fún un. Ká tó wá sọ pé àwọn tí ń gbọ́. Àfáà ní kam min murshidin dalla wa min zi izzatin zalla wa kam min Alimi dhalla wa qala al-khatibu qad tamma. Kọ́lọ́mù kó má ṣe ní ìbálẹ́jọ́ aburú fún wa, kó jó wúlò fẹ́ni kọ̀ọ̀kan wa. Ní orí ilé ibi ilé tẹlifíṣàn táwa Kaftan TV tí a ti ń bára wa sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa tí wọ́n ń pè ní àdúà, tá a sọ parí lẹ́ẹ̀kan pé bí èèyàn bá fẹ́ ṣàdúà, kó rí i pé ohun tó dáa ní fi ń pe Ọlọ́run. Àwọn orúkọ tọ́lọ́run fẹ́ náà ni a fi pe Ọlọ́run. Bẹ́ẹ̀ bá jẹ́ èèyàn náà gan fúnra ra, oúnjẹ tí èèyàn bá jẹ lèèyàn fún yàn, tínú rẹ̀ ó dùn, tọkàn rẹ̀ ó balẹ̀. Kódà àwọn tí wọ́n ń sìnsìn kùsìn yẹn, àwọn kan gbàgbọ́ pé èṣù àbí kí ni wọ́n ń pè kí ni wọ́n òkúta yẹn, wọ́n gbàgbọ́ pé kì í jẹ àdí, torí wọ́n mọ̀ pé táwọn bá ti fún ní àdí, àwọn ti fún léèwọ̀ rẹ̀ nu. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run náà léèwọ̀. Ìfọlọ́run wé èṣù o, wọ́n kàn ṣàpèjúwe fún ọ kó lè yí ọ ní pétọ̀. Bọ́lọ́run náà ti ní àwọn tó dáa tí ó gbà, iná ló láwọn èèwọ̀ tó yẹ pé ó gbọ́dọ̀ fi kàn án, ó lè di gbogbo ohun tó béèrè lọ́wọ́ rẹ̀, ó lè di lọ́wọ́. Nínú àwọn èèwọ̀ Ọlọ́run ni pé gbogbo ẹni tí ó bá máa ṣàdúrà tí ó gbà yóò jìnnà sí àwọn nǹkan èèwọ̀ ní jíjẹ. Àwọn àfáà àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n kọ kalẹ̀ pé àdáàbò dùá kisman, ẹ̀kọ́ tí ń bẹ fún àdúrà ní ṣíṣe ó pín sí méjì. Àdáàbò kọ́bìlà dùá yìí, àwọn ẹ̀kọ́ kan bẹ téèyàn ó lò tó kọ́kọ́ ṣe kó tó di kó bẹ̀rẹ̀ àdúrà tó mójútó. Ẹlẹ́ẹ̀kejì iná ni àdáàbò fi àtúná ìdúà, nígbà tó bá ń ṣe àdúrà lọ́wọ́, àwọn ẹ̀kọ́ kan bẹ, kò sí tí ò lẹ́kọ̀ọ́ tiẹ̀ láyé. Téèyàn bá ti wá tẹ̀ lójú ọ̀nà ẹ̀kọ́ ni, ẹ rí i pé nǹkan yóò ní mú, kò ní mú. Àkọ́kọ́ ń bẹ ni pé nínú àwọn àdáàbò kọ́bìlà dùá ní tá a máa ṣe kó tó di pa bẹ̀rẹ̀ àdúrà, akílò halal. Gbogbo ẹni tó bá fẹ́ ṣàdúrà tí ó jẹ́ àdúrà ó gbà, má jẹjẹkújẹ sínú gbogbo nǹkan èèwọ̀, jìnnà sí. Ọlọ́run ní á jìnnà sọ́tí, ká jìnnà sí sìnà, ká jìnnà sí rọ́. Kò ṣe nǹkan kan lára Ọlọ́run o. Ìwọ fúnra ara rẹ iná ni ó di àkóbá fún ọ. Ànábì Muhammad ó rán wa létí níbì kan, ó ní dhumma zakara rajulan. Àdìsí yẹn ń sọ bọ̀ pé bẹ́ẹ̀ lànàbì rántí ọkùnrin kan ló bá fi tawájí, ó fi dá ẹlẹ́kọ̀ọ́ pé yòtílù sàfàrà ní ti ń bá ní àjò bẹ́ẹ̀ ti pẹ́, aṣẹ àdà ara rẹ̀ sẹ́ pẹ́pẹ́, agibara eruku bò dàrú, láyà àrífò ádómìnà, kódà bí ṣe ń bọ̀ yẹn nìkan kan ò mọ̀ rí, àmọ́ bí àmọ́ bó ti jẹ́ títí ó fi dọ́dọ̀ ànábì. Ó sá ṣàlàyé gbogbo ọ̀rọ̀, ó ṣàlàyé gbogbo ọ̀rọ̀. Ànábì wa ní wà mat'amuhu haram wà malbasuhu haram. Ẹni tọkùnrin yìí jẹ ìyẹn pé ọkùnrin náà bẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run ńgbà tí ẹni tí ń ṣe ní àjọbọ̀ tọ́nà dì mọ́, ó wá pe Ọlọ́run, pe Ọlọ́run, pe Ọlọ́run títí Ọlọ́run ò dáhùn. Ẹ má gbàgbé tọ́pìkì wa ni pé kí ló dé tàdúrà ó gbà. Òun náà pe Ọlọ́run títí Ọlọ́run ò dáhùn, Ọlọ́run ò wo bẹ̀. Ah, Ànábì wa ní ẹ máa wọ ọkùnrin yìí o, kẹ́ ẹ mọ̀ kò mọ̀ pé lòun ń ṣe ara òun. Ìwọ tí wọn náà ń ṣàdúrà tí ó gbà, ìwọ lọ kó bára rẹ. Gbogbo àná tá a jọ ń ṣàdúrà tí ó gbà mọ́, kí ni mo láti jìtá, kí la kọlù, kí ni n tà ń ṣe tí ò dá. Ẹ gbọ́ ta arákùnrin yìí. Yẹmudu yadé ila sama, ọ̀nà ọ̀rẹ́ sí sámà pé ya Rab, Ọlọ́run o, ya Rab, Ọlọ́run o, ya Rab, ó pè Ọlọ́run fa, Ọlọ́run ò dá lóhùn. Ǹjẹ́ kí ló fà á? Ànábì ní wa mat'amuhu haram, n tó jẹ tán kó tó di pé ń ṣàdúrà yìí, nǹkan ìwọ ni. Ọlọ́run ni ọmọ mutí. Àwọn àfáà mi ti wá ya bùtù lónìí, ọtí ni wọ́n kó nù yàrá lẹ́yìn ìrànràn, bẹ́ẹ̀ ni wọ́n máa gbé sí. Èyìnbó kan, èyìnbó gan tó ṣe ọtí, ó ní bí ti ń mú gbogbo nǹkan tí wọ́n ń bí làwa máa ń ṣe ní ìṣe wèrè, bẹ́ẹ̀ ni nǹkan kọlù. Yóò gbódìdí ìgò bí ọtí bíi márùn-ún, ó kó sẹ́nu. Ẹyọ kan gán da, ṣé ìdérí rẹ̀ gan da, ká tó wá sọ pé odidi ọtí. Eléyìí lọ́wọ́ àṣetán ló lòun ṣàdúrà. Àjíkìjàgà àfáà ti ń já lójú agbo, wọ́n bá wojú agbo àbí eégún ni, kò sí ti ń tì wọ́n, ní ti ń bẹ lára wọn ní ń tì wọ́n. Màtàmù haram, ọ̀nà àgbà jẹun rẹ̀, ní ti ń jẹ àti ní tó jẹ àtàyè gbogbo tí ń róúnjẹ jẹ, nǹkan ìwọ ni. Wà málíbàṣù haram, kódà aṣọ tó wọ̀ sọ́rùn ń tà lè pè ní pé ó jí gbé. Wàkọ́dí gùdí abil harami, irú ẹni bẹ́ẹ̀ ń sìn sẹ́rí pé ó ti tẹ̀rí sínú tí ń dé wọ̀, ànéyù stajabu lahu. Kọ́kọ́ bíra eléyìí pé báwo náà ṣe fẹ́ gbàdúrà rẹ̀. Àkọ́kọ́ nu akilul halal, kí ẹ máa jẹ Ẹ̀tọ́. Ẹlẹ́ẹ̀kejì, al-amru bil ma'ruf, òfin Ọlọ́run tó pa wá láṣẹ, try láti máa sọ fáwọn èèyàn náà pé ntọ́lọ́run wí ni, wan nahyu anil munkar, ntọ́lọ́run lòun ò fẹ́, wọn náà jìnnà sí. Ìkẹta ń bẹ, Adamu istilahi, yaani al-ghaflatu wa shahawa wa hawa nafs. Má jẹ́ kí àwọn nǹkan mẹ́ta yóò borí rẹ̀. Àkọ́kọ́ bẹ̀ ni al-ghafla, ìfọnufọ́ra sọ́lọ́hun, kọ́ ọ má ka Ọlọ́run kún. Gbogbo ẹni tí ó bá ti ka Ọlọ́run kún, kò lè pe Ọlọ́run kọ́ Ọlọ́run dá lóhùn o. Wọn náà bàbàrà Ọlọ́run lọ́lọ́run fi bàbàrà wọn náà. Ìkejì ní àṣàhàwà, adùn ayé ròyòròyò, má jẹ́ ó pọ̀ lẹ́mìí rẹ̀. Tó bá yẹ pé torí ayé iná fi ń ṣe gbóntọ́ ń ṣe, tó bá gbà díẹ̀ yóò padà wálẹ̀ díẹ̀, kò ní dáa mọ́ ni o. Ẹlẹ́ẹ̀kẹta, hawa nafsi, ìfẹ́ ẹnu, èmi mo dà báyìí, èmi mo tó báyìí, kó pé torí wàhálà ayé, fìtínà ayé ní fi ń ṣe tó ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀, tariku zunube, ẹ̀ṣẹ̀ ṣíṣẹ̀ ní gbogbo ìgbà, àtàwọn kàbáyìrí àtàwọn sàgáyìrí, gbogbo tó bá ti ń jẹ́ ẹ̀ṣẹ̀ ká jìnnà sí. Téèyàn bá ti lè jìnnà sí, àdúrà ó gbà á. Àmọ́ bàbá ti ń ṣe léyìí, àdúrà ò ní gbà á, kàn mọ́ sọ Ọlọ́run lẹ́nu ni. Nínú ẹ̀kún mọ́ tó jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì nígbà tí a bá ń ṣe àdúrà lọ́wọ́ gangan tádùá fi lè gbà. Àkọ́kọ́ ni pé istihbabul udui qablahu, jẹ́ kí ọmọ, pàápàá jùlọ àwọn mùsùlùmí sìn, tá a bá bẹ lọ́hùn, àá ṣàdúrà, àá ṣàlùwàlá. Ẹlòmíì omi náà fìlà wá, ẹlòmíì ò bẹ̀rẹ̀ askar, ẹlòmíì ò bẹ̀rẹ̀ zikir, yóò máa dákọ̀ lọ́hùn. Àmọ́ kọ́kọ́ ti àlùwàlá, kó dá ọkàn rẹ padà. Tá a bá bi wá léèrè pé falsafatul udu, kí lọ́gbọ́n jìnlẹ̀ tí ń bẹ́ ń bi pé àfi ń ṣe àlùwàlá gan ká tó kírun? Ọgbọ́n jìnlẹ̀ bẹ̀rẹ̀ ntọ́ ti fetí kọ́ nínú àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó fetí kọ́, ó ti fomi sàn án nù kó tó bọ́ síwájú Ọlọ́run. Ntọ́ fi mú fà nínú àwọn òórùn tí ò da àti tí ò bójú mu, ó ti fi omi sàn án nù. Nínú ẹ̀, istikbalul kibla, gẹ́gẹ́ bí ẹ̀tọ́ mùsùlùmí, a dojú kọ bí tí a ti ń kírun ni, àyíká àwọn máa déédéé ṣàdúrà kákan máa ṣe bó ṣe wù wá. Nínú ẹ̀, husnu sọ́n billah, jẹ́ káníyàn rẹ dúró sí Ọlọ́run pé tọ́ Ọlọ́run tó ń pè yóò dá Ọlọ́run, gbàgbọ́ bẹ́ẹ̀. Nínú ẹ̀, an yas'ala Allah ta'ala bi asma'ihi al-husna wa sifatihi al-ulya, ní táwọn máa fi pe Ọlọ́run náà lórúkọ rẹ̀ tó ga jù, bá ti wí lẹ́ẹ̀kan tó ya Allah, ya Allah, ya Allah, ya Allah, ya Rahman, ya Rahman, déédéé tí ń bá ń ṣe ọ́ lọ́wọ́ àjẹ́ ká mọ̀ pé ah, mo ní di gíga, ya Rafi'u, ya Rafi'u, ya Rafi'u, Rafi'u darajati, eréṣiríṣi àwọn kan bá wọn mọ̀ fún ọ. Èèyàn bí béèrè pé tọ̀ kí ni mo fẹ́ ṣe, bó sọ sí ọkọ̀ odidi Alukurani, bó mú ọ ọmọ odidi Suratul Fatiha, bó mú ọ ọmọ Suratul Kawthar, bó mú ọ ọmọ Ikhlas, Allahu inda zanni abdi, ntẹ́ yà bá gbà lérò pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀ yóò bọ́ Ọlọ́run ọba rẹ̀ ńbẹ̀. Ntọ́ lè mú kádùá gbà iná ni pé kí a mójútó àwọn òfin yìí. Ntọ́ lè mú kádùá mọ́ gbà téèyàn ó pẹ́ lọ́n bẹ́ lọ́n títí tí òfin ní dáhùn, iná ni pé kí a máa mójútó àwọn tí a wí yẹn, gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ kó ṣe, ẹni tó yán èèyàn jẹ, ẹni tó ṣe jàǹbá fún yẹn tó wá bọ́ọ̀dì àdúrà, àbẹ́ni tó jalè, ẹni tó lọ jí nǹkan míì tó wá ló ń bọ́ síbi àdúrà ń bẹ lọ́hùn, bọ́lọ́hùn bá dá a lóhùn ẹ̀dẹ́ ni fún un, tó lọ́lọ́hùn padà mú níbi tí ò lérò, Ọlọ́hun ò fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní wa idha sa'alaka ibadi anni, ìrà ní Muhammad, irú béèrè tá a béèrè táwọn èèyàn bá bí ọ léèrè nípa èmi Ọlọ́run pé mo máa ń gbàdúrà ní àbí mo kì í dáhùn àdúrà, fa inni qarib, sọ pé bẹ́ẹ̀ Ọlọ́run ọba mo sún mọ́ wọn pẹ́kípẹ́kí, ujibu da'wata da'i, kódà máa ń dáhùn pípẹ́ tí máa ń pè mí, fali ìsáàdà á ní májàmú kan tó nù. Téèyàn bá pè mí ni o, ẹni ó pè mí Ọlọ́run ní dá lóhùn, ẹni tí ó pè mí ìní dá lóhùn. Mo ti mẹ̀tọ́ tó yẹ kí n ṣe fún mo ti ṣe. Yóò wá béèrè àwọn nǹkan mi tó nídìí, èmi Ọlọ́run náà ó dá lóhùn, tó lóhùn náà èmi mo ti fààyè lẹ̀ pé òde ó ní astajibu lakum, ẹ pè mí n ó dá yín lóhùn. Àkọ́kọ́ mẹ́rin pé fali yastajibu ni, ẹ dáhùn ìpèpè mi Ọlọ́run náà, ẹ sì ṣe gbogbo àwọn májẹ̀mú mi, wálé yìí omi náà bì, ẹ sì gbà mí gbọ́ pé tẹ́ bá pè mí n ó dáhùn, n ó sì tẹ́ bá fẹ́. Ìbáàdì anni ìdá sàlákà ìbáàdì anni, báwọn ẹrú bá ti wá béèrè mi nípa mi lọ́rẹ̀ ni pé bó lèmi Ọlọ́run ṣé ẹ máa dáhùn, sọ pé mi Ọlọ́run a máa dá wọn lóhùn, táwọn náà bá pè mí lẹ́rẹ̀, táwọn bá pè mí dáadáa, táwọn bá ti wá pè mí ẹni dáhùn. Fàmà sábàbà Ádámù istijaba, ní tí ò wá ní jẹ́ ká dúró àgbà bá ti wí lọ àti kà á kárin kése ó pọ̀ ńbẹ̀. Má lánìyàn tí ò dá sọ́mọ làkejì, má ṣe pèlè èèyàn, má jẹ haram, mójútó òfin Ọlọ́run, ṣe dáadáa sọ́mọ làkejì. Kódà nínú tí jádùá tún gbà gẹ́gẹ́ bá ti bá Ànábì ní la yarudul balaa illa du'a wa sadaqa. Ní tí ń jẹ́ àdánwò tí máa báyàn láyé, Nǹkan kan ò ní ní kó má ṣẹlẹ̀ sí yẹn o. Àdíìsì yìí ń já mọ̀ wípé àwọn nǹkan míì ń bẹ tó yẹ pé tí ó bá ṣẹlẹ̀ sí yàn, Ọlọ́run á máa bá yàn yí, torí pé ìgbésí ayé yẹn tí yẹn ń lò mẹ́ta ni. Sábàbí wà ń bẹ, kádàrá wà ń bẹ, kọ̀dọ́wù wà ń bẹ. Sábàbí ni tí a tò mọ́ra wọn kí nǹkan tó di nǹkan. Kádàrá ni tí a yàn máa yàn. Bí ìyá rẹ, kádàrá rẹ ni. Bàbá rẹ, kádàrá rẹ ni. Ìlú tó ń gbé, kádàrá rẹ ni. Kò ṣeé yí padà pé n ò gbà mọ́. Wọ́n ti bí ọ, ìyá àti bàbá ti bí ọ, ìlú tán bí ọ sí, wọ́n ti bí ọ bẹ́ẹ̀. Bọ́ bá ń káàkiri ayé, kò lè dàbí gbogbo ìlú tí wọ́n bí yàn sí. Wọ́n náà máa wo àpèjúwe kan tọ́lọ̀ ń ṣe. Gbogbo ìran èèyàn láyé, bóyá Yorùbá ni ọ́ ni, báwùsá ni ọ́ ni, bí Ìgbò ni ọ́ ni, gbogbo ìran tó bá wù kó jẹ́, tó bá fẹ́ láàlá, ó rí i pé èdè bàbá rẹ lọ fi ń lálàá. Ibi wọn bí ni sí ni, ẹ̀yà èdè yẹn ni májẹ̀mú lára yẹn. Lọ́nà ni mo fi tọ gbogbo nǹkan tí máa ń lọ lára yẹn. Àmọ́ bí a bá bẹ lọ́n dáadáa tó dúró tọ́lọ́run, gbogbo àwọn ègún tí máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó lè má dáhùn léèyàn lérí o. Tọ́lọ́run náà ló dá ọ, ló sì dá ọ sínú ìlú ni. Ọlọ́run náà ló wá fi ṣe ọgbà rẹ tó gbẹ̀yìn tì tàbúrò òfin ní tí òfin ní sí ọ. Torí ìdílé ẹ̀yin ọmọ ìyá mi, gbogbo àwọn nǹkan tí máa jẹ́ kí àdúrà gbà ńlá ṣàlàyé fúnra rẹ̀. Àwọn tí èyí jẹ́ kí àdúrà gbà ó tún pọ̀ lọ jàrá lóníranran tó yẹ pé a tún máa gbọ́, a tún máa rí. Àmọ́ ká ṣàmójútó òfin Ọlọ́run, ká sì má fi àdúrà ká má fọwọ́ kékeré mu. Bí mo ti wí lẹ́ẹ̀kan, gbọ́dọ̀ gbọ́n ti wí pé ata zahu bídùn a ìwà tẹ̀sí dẹ̀rí i fama tẹ̀dẹ̀rẹ̀ bí máa sọ́nà àdùá o sahamun lélila tókòtì wàlákín láàmàdùn wàlẹ́ àmàdín kìdọ̀ o. Atazahu bí duhayi sọmọ wa fọwọ́ kékeré mú àdúrà ní kọ́mọ fi ṣe yẹ̀yẹ́, wọ́n tẹ̀sí dẹ̀rí kọ́ wá yẹpẹrẹ. Àdúrà ṣe yẹpẹrẹ o. Bẹ́ẹ̀ bá sà tó lóhun tó ní ò dáhùn, ìwọ lọ mú mọ́jẹ̀mú ẹsẹ̀. Àwọn tí wọ́n ń pè Ọlọ́run tí ń dáhùn ó wà. Àwọn àmùkínà tó tọ́hìrà àlùmọ́kọ́dàsá, àwọn àyè kan bẹ tí wọ́n tún lè pè Ọlọ́run tí ó tún dá. Torí délé ọmọ ìyá mi, ẹ jẹ́ ká bẹ lọ́hùn. Bàbá ti sàdúà, Ọlọ́run kó sì gbà fún wa. Ọlọ́run mọ́sá wọlé àyè tá a sọ fúnra yìí kó jọ wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó dúró tì wá, kó sì kí Ramadan náà kó bá aláyé ká sì ṣe ní rọrùn. Gbogbo àwọn ìlú wa Nàìjíríà, Ọlọ́run mọ́sá bá wọn fi kọ́ balẹ̀ síbẹ̀. Ọlọ́run kó bá tó kó tó da ibi tí ó da tí ó rọrùn nìkan Ọlọ́run kó bá bọ́ ẹ sí. Ilé iṣẹ́ wa tá yìí, Ọlọ́run má jẹ́ ó jóná. Gbogbo ẹni tẹ́ ń gbọ́ náà, Ọlọ́run kó sá ọlọ́mọ àlàjẹ́ náà, mọ́sá ọlọ́mọ náà. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun alal mursalin. Sallu ala nabiyil karim sallallahu alaihi wasallam.